Ẹ káàárọ̀ sir.
Káàsán, báwo ni?
Fine sir.
Ṣé mo bá Mr. and Mrs. Adéríbigbé ńlé?
Ṣé nílé yìí?
Ẹ̀ bẹ́ẹ̀ nílé yìí.
Àánú rárá, àwa là ń gbé níbí báyìí, so kò sí anybody tó ń jẹ́ bẹ́ẹ̀. Tolú lórúkọ mi, surname dẹ̀ ni Ìwájọwà, so kò sí anybody tó ń jẹ́ Adébímpé níbí báyìí. Bóyá kò ń ṣe nínú compound rẹ̀ tí wọ́n yẹn.
Ṣé o mọ àwọn tí mo ń béèrè náà? Bíbá ẹ ló ń gbé.
No, tó pé mummy àti daddy mi, olórí burúkú àti wèrè tó máa ń pera wọn.
Wèrè àtolórí burúkú.
So bóyá kò ń ṣe nínú ibi báyìí.
Ṣé mo wá sílé wọ̀ ní bíbá ẹ náà ni náà? Ah, ilé Mr. Adéríbigbé. Yeah, no problem. Let me check elsewhere then. Màá wò wò.
Sir, ẹ jọ̀ọ́ ẹ wá. Ẹ jọ̀ọ́, kò sí problem. Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, ṣé olórí burúkú àti wèrè náà lẹ́yìn náà máa ń pe ìyàwó yín nílé?
Olórí burúkú àti wèrè.
Bẹ́ẹ̀ni.
Èmi pé ìyàwó tèmi lórí burúkú àti wèrè? No, I call my wife sweetness, be sugar pie, honey bee. I don't call, I'm more against the emotional abuse. Ọlọ́run má jẹ́ èmi. I don't do such. Kí ló tó fi béèrè?
Kò sí problem.
Kí ló mean? Ṣé is everything okay?
Yes.
Ah, ó dáa, no problem.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o. Àní ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o. Ìwà tó máa wù láwùjọ, ọwọ́ yín ló wà o. Ìtẹríba. Torí ọmọ òṣàgbàfọ̀ òun kaṣọ wálé. Ẹ̀yin òbí, ẹ ò bá wí. Ẹni pé civilization ni òun aṣọ káṣọ, ẹ ò bá wí. Òun wà kíwà.
Ṣe imú ẹ̀yìn, kí ló dé tó yẹ pé daddy mi kọ́ láì kọ́ máa complain complain, kọ́ máa pariwo láyé wọn náà? Ah, kò sí nǹkan tí mo ṣe láyé wọn báyìí tó tẹ́ wọn lọ́rùn. Ẹ ariwo yìí ni mò ń gbọ́ nínú ilé látàárọ̀, gbogbo nǹkan tó ń sọ pátápátá ni mò ń gbọ́. Kí ló dé tó ní ìtẹ́lọ́rùn báyìí? Mi ò like gbogbo nǹkan tó máa ń ṣe fún mi. Ah, ṣó like mi ni? Ẹ wò, mi ò like bọ́ ẹ máa ń ṣe o, mi ò like rárá.
Sórí ojú mi dáadáa, sórí bàbá ẹ̀ tó wọ̀ ẹ́, àmì ṣe rẹ̀ school lọ. Ó burú gan o, ó burú o. Àmọ́ tó jẹ́ pé ṣe lówó tí ìlídírẹ́sì tẹ̀mí jẹ ni kò ní fẹ́ mi o, kò wo yẹn o, ẹ wà lówó wo. Nígbà tí wọ́n á sisi, mo pọ́ débi pé mo ga, mo sígbàlẹ̀.
Ah, ṣé wá sín kúrú nígbà tẹ́ dàgbà?
Ẹ́?
Ṣé sín kúrú ni?
Ọ̀rẹ́ tó náà máa ń pè mí, ọ̀rẹ́ tó náà máa ń pè mí gbà yẹn, ọ̀rẹ́ tẹ́ ayọ̀ ọ̀gá, ọ̀rẹ́ tẹ́ ayọ̀ ọ̀gá náà máa ń pè mí gbà yẹn. Ṣé wàá rí kan tó fẹ́ sọ fún ẹ? Ọwọ́ tó bàbá ẹ̀ fi tọ́ òun lòun fẹ́ máa fi tọ̀wọ̀. Èmi ìrẹ̀lẹ̀ gbà ojú ti là. Ṣé ó ti yé nísìn? Wá fọkàn ara ẹ̀ balẹ̀. Èmi lèmi bí wọ̀ mi lè rí ẹlẹ́ kí n tiẹ̀ sí kọ̀gà. Ṣé ó tẹ̀lé gbogbo nǹkan tó tẹ̀ wá ṣe mi tó dùn mí jù? Ṣé ó mọ àwọn ọmọ tó máa ń gbé kinní lásán báyìí? Ẹ àwọn lèmi fẹ́ kọ́ ọmọ bá rẹ̀.
Before nǹkan.
Sórí ọrùn ẹ̀yìn tó yẹ kéré yìí, wà lè fi pàǹpà yẹn, wà lè fi gbé ọrùn ẹ̀ tó kéré yìí. Ṣé ó ti yé nísìn? Ẹ ṣé ó tó wá rí nǹkan tó tó wá bí mi lọ́wọ́ bàbá ẹ̀? Ó ní aṣọ tó wọ̀ yìí, ó ní aṣọ yìí ó ló ti ṣe kiri jù fásitì dáadáa.
Ẹ má dàrún lọ, mi ò mọ nǹkan tó ń ṣaṣọ tí mo wọ̀, mi ò kí ló ṣe báyìí?
Ẹ má dà ló àìlájú ni o, ìwé àkàjù nǹkan tó ń fà nìyẹn o, ìwé àkàjù tó kà nǹkan tó ń fà nìyẹn o. Ṣó ti yé nísìn? Sórí ọ̀rẹ́ mi kan tó wà ní ìtàmàgà, ó tẹ̀ tó wá sọ fún mi pé lọ́dọ̀ àwọn ikú wọn máa gbé kinní kan, ọtí, ikú wọn máa ṣáná sí báyìí, wọn máa ṣáná wọlé, pé wọn máa tún mú ìkan tó wà ní pò sí báyìí, wọn máa tún gbé sínú ọtí náà ni o, ó ní iye tó jẹ́ o.
Ẹ wò, nǹkan tiẹ̀ wà tó máa ń dà sago báyìí. Mi tiẹ̀ lè, mo ò lè, kó má expect ẹ̀, mo ò lè bá wọn rà wálé. Ṣùgbọ́n ṣeré ẹ̀yìn, ẹ máa lo pàǹpà.
Láyéláyé kò fẹ́ dá fún wọn ni kí tó máa dé dùbúlẹ̀ torí kíni tó máa ní kó ṣídìí sókè, irú òṣì wo ni èmi bá wọn ṣe dé gbogbo bẹ́ẹ̀, wọ́n yà wèrè ni.
Ó ti yé mi, ẹ calm down, ó ti yé mi, ó ti yé mi. Ṣé rí nǹkan ẹ̀kan tó kù lọ́rọ̀ yín yìí, ó ní mi ò like. Gbogbo nǹkan tẹ́ máa ń ṣe ló máa ń bá mi lára mu, ṣùgbọ́n ah, time tó wọ ilé yìí ò dáa rárá.
Nǹkan burúkú náà máa ń ṣe nà.
Mo ní mo máa ra pàǹpà fún yín. Mo máa ra pàǹpà wálé fún yín, mi ò ní rà fún daddy mi. Màá ra pàǹpà fún yín.
Èmi pàǹpà.
Ẹ ẹ máa lo pàǹpà gbogbo ọrùn yín báyìí. Máa lo pàǹpà.
Ó dá ó fi tì mí.
Ẹ nà.
Owó olùgbà olówó àmẹ́ kì í ṣe gungun. Sórí ọrùn tiwọ yìí, mo fẹ́ kó má lo pàǹpà náà. Sórí ọrùn ẹ̀ yìí, sórí bóyá ti rí yìí, tó bá gbé pàǹpà sí, ó máa jẹ́ kó tún ṣe kíni, ó máa jẹ́ kó wúlé.
Wàá gbọ́ wúlọ̀ wúlọ̀ wúbọ̀ wúlọ̀ wúbọ̀. Ìwọ ò ní tẹ́ bọ̀ o, ó máa wúlọ̀ ni o, ó dẹ̀ máa gbáre bọ̀. Sórí bàbá ẹ̀ filẹ̀ má sọ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ bàbá ẹ̀. Ṣó ti gbọ́? Ṣó ní kan tó máa sọ fún ẹ nìyẹn? Ṣó ti yẹ nísìn?
Ẹ wọ, ẹ ṣáà bá wọn sọ̀rọ̀ torí pé mi máa sá kúrò nílé ni. Tó bá ń tẹ́tì mi báyìí, ẹ wọ, ẹ̀ ní rí mi mọ́ o, màá sá lọ fún wọn ni.
Láìláyé láìláyé, irú wo nìyẹn? Bẹ́ẹ̀ mi ni mo bí wọ. Òun kọ́ ṣe attachment tó sọ pé ìyá òun ni wọ́n jọ. Ta ló ń bá rò? Èmi ni mo mọ̀ pé èmi ni mo bí ẹ. Mi tó bá dẹ̀ wù mí ni mo tọ́ mọ́ mi sí. Mi lè tiẹ̀ sínú kànga. Èmi ni mo bí ẹ nínú mi.
Mọ́mì mi, mo máa sá lọ.
Ẹ.
Mo sọ pé mo máa sá kúrò nílé tó bá ti ń ni mí lára jù. Mo máa sá lọ ní, mo máa sá lọ.
Irú eré burúkú wo ni?
Ikú ẹ̀kọ́ tí mi ò like nínú àwọn ọ̀rọ̀ yín nìyẹn. Mo like yín tó nǹkan bí tẹ́kù sí mi ò like rárá.
Irú eré burúkú wo nìyẹn?
Máa sá lọ ní o.
Irú eré burúkú wo nìyẹn? Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí wọ? Mo dẹ̀ ti wà lẹ́yìn ẹ̀, mi dẹ̀ lè tiẹ̀ sí kànga. Mo lè wà ń lò.
Mọ́mì, ẹ fi tó kù yìí. Ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ lẹ̀.
Ó ti yẹ.
Ah, ó ti yé mi.
Mọ dáadáa.
Ẹ.
Ìbàdí àrùn.
Ah. Wẹ́mi wẹ́mi.
Fine girl looking for for.
Ẹ wẹ́mi wọ́n tún wà ló pàǹpà.
Fine girl looking for for.
Wẹ́mi wẹ́mi.
Èmi tí mo ọlọ́mọ yẹ kí n bímọ tẹ pé mi lè tajà. Ọmọ tó fine tó lẹ́lẹ̀ báyìí.
Ẹ jẹ́ ká go kọjá, àwọn continue.
Ẹ ọmọ sídìí sídìí.
Àwọn máa continue bí tẹ̀ bá. Ẹ ṣé wẹ̀mí.
Ṣọ́ bàbá ẹ̀ kó tó jáde o, ṣọ́ bàbá ẹ̀ dáadáa kó tó jáde o.
Mo ti gbọ́ mà.
Wọ́n máa sọ pé kí ọlọ́mọ yẹ kí mi bímọ tí ó jà. Aago 12 lólu, ọmọ wọlé láago 12, ẹ́ ṣáàgò kan ló wọlé ni. Bá mi fa wàhálà.
Tolú.
Má.
Ah, èwo ló ń ṣe?
Mo ń pọn mi lọ́wọ́ ni mà.
Mo fẹ́ máa jáde báyìí.
Okay ma.
Bàbá olórí burúkú máa ṣàǹfààní ẹ̀dá. Sọ fún pé mi ti jáde lọ o. Kó o dẹ̀ ṣàlàyé fún pé oúnjẹ wà lórí tébù. Bóun kò jẹ, bóun kò má jẹ, ebi ló máa pa mọ́nàmọ́ná ẹ̀kú bó ṣe wà yẹn.
Ẹ mummy, ṣé daddy lẹ́ ń sọ pé olórí burúkú?
Wo bí? Ṣé wo mọ orúkọ bàbá ẹ̀ tẹ́lẹ̀? Ó mọ̀ pé olórí burúkú ni. Ṣé wo mọ̀ pé ṣé èèyàn gidi ni wọ́n pè ní wèrè yìí? Ṣé èèyàn gidi ni wọ́n pè é? Àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Àní bóun kò jẹun, bóun kò má jẹun, wàhálà ti ẹ̀ nìyẹn, olórí burúkú ọwọ́ rẹ̀ olóṣì ẹ̀dá.
Ah! Màámi. Ah! Mo máa pe daddy mi lólórí burúkú.
Tolú.
Sá!
Dáyé ẹ dúró fún mi, dáyé ẹ dúró fún mi. Mo ní kó dáwọ́ èrè tó bí ẹ dúró fún mi, dáyé ẹ dúró.
Daddy, ṣé ìyàwó yín?
Òní tó ń béèrè grandmother rẹ ni.
Ṣé mummy mi?
Ìyá ẹ̀dá olórí burúkú bá sàǹfààní tó bí ẹ̀dá.
Wọ́n ti gba bíbá nísìn.
Ó ti jáde. Ẹ̀ mi náà fi ọwọ́ mò ń wá mí ní. Yìí sì yàwó alálìbáríkà. The most stupid woman in this life, ìyá ẹ̀. Kò sọ lórí burúkú tó tó. This is a bundle of nonsense. Bẹ́ẹ̀ yẹn máa wá èèyàn kan tí ó lálùbáríkà lára ni. Kò sí wẹ̀rẹ̀. Oúnjẹ rẹ̀ ó ní ó wá gbé oúnjẹ tó gbé fún mi. Màmá wèrè tó fún mi lódúdú ọ bí ọ̀rọ̀ ọdún Haúsá. Màmá ń yí bí etí wèrè ni. Ọ̀rọ̀ oníyà o. Ọlọ́sí ìyá mi fún ọ, ó lè ní dáná mú. Ìyàwó mi àgbà tó ọmọ tóbi ti wà ní ọkọ tí àwọn ọkùnrin ti ń bímọ, wọn ò fún mi lọ́kùnrin ọ̀rọ̀ o. Torí kínkín yìí ń wò tiẹ̀ ló fẹ́ jogún ilé ilé mi lórí, ó fẹ́ jogún property mi. Rí ẹ burú, wọ́n jàká rẹ̀ ni. Èyí jẹ àká rẹ̀, tí ẹ bá tó jẹ àká rẹ̀ tán tó jẹ mọ́sà rẹ̀. Lẹ́yìn tí n bá jẹ mọ́sà rẹ̀ tán, èyí jẹ dùndún jẹ pọ̀pọ̀ fún rẹ̀. Olórí burúkú ló bí ọ. Sọ ní gbọ́, olórí burúkú ní owó rẹ̀.
Ah! Ah! Ọmọ. Ojoojúmọ́ báyìí, daddy àti mummy máa jà. Mummy máa pe daddy lólórí burúkú lénìí. Daddy máa pe mummy ní wèrè lénìí. Ah!
Ẹ̀yin òbí, Ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, Ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ Ọwọ́ yín ló wà o. Ìtọ́jú ọmọ.
Carry the cook down. Go inside. Food, soap, finish.
I have to do my Yoruba assignment first.
Eh?
I have to do my Yoruba assignment first.
Ha! Ha! Yorùbá wọn ń kọ́. Ẹ ṣé torí Yorùbá mo ṣe rán lọ léèwé ni. Ládùúrú owó bàǹtàbàǹtà tí mo kó fún wọn. Tí mo ní ọba fi mọ́ ọkọ léèbó. Kọ́ ọmọ ṣèbó, kọ́ ọmọ ṣèbó, kọ́ ọmọ speak, kọ́ ọmọ spark, kọ́ ọmọ spoken. Ah, ayé mi rèé o. Ọwọ́ ń kọ́ ní Yorùbá.
No, no.
Ṣé torí Yorùbá lèmi ó ṣe wá lọ sanwó níléèwé? Kí ẹni sẹ́mi ọmọ Yorùbá ti kọ́ ni ẹ mọ̀ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ó yọ̀dà fún ọ o.
Àmín.
Ẹni wá kí ọkọ ọmọ onígbọ́mọ rẹ sá lọ o.
Àmín.
Àbọ̀ ọmọ rí ni.
Olórí ibú lẹni tí kò mọ̀ mí léèwé o, mo sì bá dọ̀rẹ́ owó bàǹtàbàǹtà ni mo kó fún. Kọ́mọ bá ọmọ ọkọ mọ̀ mí níwèé, kọ́mọ bá ọmọ ọkọ lóyìnbó ńláńlá, kọ́mọ mi ọmọ spark, kọ́mọ mi ọmọ spoke. Ẹ ó wá lọ rẹ̀ gbé assignment Yorùbá Yorùbá fọmọ mi wálé.
Ọ̀gá, ẹ jẹ́ kó kọ́ Yorùbá, Yorùbá dùn lédè.
Ah, ah, orí mi ò pé nù o, àbí ọmọ ọlọmọ yìí, ara rẹ ò yá, nǹkan ń ṣe ọ́. Ah, ah, ọ̀rọ̀ dáadáa ló bá mi sọ, kìí ṣẹjọ́ rẹ̀. Ọba jẹ́ pé ṣe ni wọ́n kàwé tó o tiẹ̀ mọ díẹ̀ tó o lè kọ́ tó o lè kà. Ṣé ayé rẹ̀ rí báyìí? Àbúrò pé bí mo wà yìí tẹ́ mi lọ́rùn nìkan tẹ́ lọ́rùn o. Kọ́yà yẹn wọlé kankan ìrìn rẹ̀ wọlé. Àwùjọ yóò gbọ́rùn sápá yóò gbà pa sọ́rùn eléri ibú. Ọmọ ọgbọ̀n kiri bí yàrá ni olòṣì. Kẹ́yìn ọmọ bá kọ́ ọmọ mi ní Yorùbá. Yìí tí ẹ̀fẹ́ gbọ́ nǹkan wá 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 bí wá bí wá bí wá bí padà wáyà yìí padà wáyà yìí ló bíbí. Sọ́ọ̀bì nínú ṣọ́ọ̀bù yìí. Ẹ́ mo pa láṣẹ ní ìdálábà o. Torí yòó kéré ń di nǹkan rẹ̀. Èmi ò fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ sọ Yorùbá mọ́. You, me, everybody, customer bí ó bá gbà sanwó yà yìí, yẹn ṣèbó látòní lọ speaking èyìnbó everybody, that is go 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 go. So wá rí wọ dààmú assignment yìí ọ̀ní ṣe.
Oh, mommy, please, please. I want to do Yorùbá.
Ọjọ́ lọ rè bí ẹlẹ́dàá rẹ̀. Wọ́n dáràn nílé ìwé yìí o. Bó bá dọ̀la, wọ́n rí mi wọ̀ bí ìran.
Ah, mommy.
Dáadáa.
I want to do Yorùbá, please, please, please.
Torí ọ̀la ni o. Torí ọmọ òṣàgbàfọ̀ ó ń kaṣọ wálé ẹ̀yin òbí.
Tí bá fọ́ òrùka, tí bá fọ́ òrùka, kí ni ṣe léyìí? Sọ fẹ́ káwọn èèyàn mọ̀ pé wàhálà tó ti ṣẹlẹ̀ nù létí ẹ fẹ́ yẹ̀ sá. Tí bá sọ ní etí, tí bá fìgbà tí mo fi insert sim card sí ọlọ́pọlọ, orí ọmọ jà fún network ni. Ah, òun bá mi fẹ́ wàhálà láti interior, ó sì follow me the exterior. Are you mad or something? Tí bá sọ ní etí, ọ̀yà jẹ́ n bọ́ sà.
Ń bọ̀ náà yàn.
Ìbò náà ni.
Ń bọ̀ náà yàn.
Ìbò náà ni.
Gbogbo ẹ̀ tó ń tọ́ ẹ̀ ẹ̀ ń tọ́ tọ́ ẹ̀ fún ẹ̀mí ẹ̀ fún mi lọ́wọ́ kí n lọ lé yàn. Kí n lọ lé yàn kápá fẹ́ ṣe yàn kó fún mi lọ́wọ́ ká gbé nǹkan jẹ yàn.
Ṣé wọn àwọn fẹ́ tẹ́lẹ̀ ayọ̀ náà?
Civilization ni òun aṣọ káṣọ ẹ ò bá wí.
Àkórí ẹ̀kọ́ wa lónìí ni à ń pè ní orísun. Kí ni mo pè o? Orísun. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ wa láti lè mọ irú ibi tí a ti wá, ibi tí a ti ṣẹ̀ wá. Kẹ́mi, ṣé mo lè mọ ìlú àti agboolé ibi tí o ti wá?
Ọmọ Èkìtì ni mí ní agboolé Aníbàbà.
Èkìtì ní agboolé Aníbàbà. Ẹ bá mi fún ní àtẹ̀wọ́. Bólú.
Sá.
Ǹjẹ́ o lè sọ ìlú tí o ti wá fún wa?
Ọmọ Ọ̀yọ́ ni mí.
Lágboolé wo?
Agboolé bàbá Ìyájì.
Agboolé bàbá Ìyájì. Ẹ bá mi fún òun náà ní àtẹ̀wọ́. Tèmítọ́pẹ́.
Yes, sir.
Ǹjẹ́ o lè dárúkọ ìlú tí o ti wá fún wa?
Kwara State.
Kwara State. Ní agboolé wo?
Ah, daddy mi dẹ̀ máa ń pe grandma o.
Ẹ̀hẹ́n.
Ní ìlú tí wọ́n máa ń lọlé ọdún tó bá ń padà bọ̀ tó máa kú.
Silence. Òun nìyẹn o. O mọ ìlú tó ti wá, àmọ́ ò mọ agboolé ibi tó ti jáde wá. Ṣé o rí pé ìtìjú ńlá ló yẹ kó jẹ́ fún ẹ? Ṣàjókòó. Àbẹ́ máa gbọ́rọ̀ ìlú tán ti ń bọ̀ tán ti ń kú. Ohun tá à ń sọ nìyẹn. Ẹni tó bá sọ ilé nù, ó so àpò ìyà kọ́. Kí ni mo pè o?
Ó so àpò ìyà kọ́.
Ó so àpò ìyà kọ́ léè tó túmọ̀ sí pé a ò gbọ́dọ̀ jìnnà sílé. A gbọ́dọ̀ mọ ìlú bíi ta tiwa ká dẹ̀ máa gbolé wa gangan. Gbogbo yín mo fẹ́ fún yín ní àmúrelé. Tá bá ti délé lénìí, ẹ jẹ́ kí a béèrè lọ́wọ́ àwọn òbí wa pé ọmọ ìlú wo ni wá àti pé agboolé bo la ti jáde wá. Ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
So tá bá ti délé ká ṣe kí ni o? Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, máa béèrè lọ́wọ́ gbogbo wa pátápátá. A dẹ̀ gbọ́dọ̀ lè sọ agboolé ibi tá a ti wá. Ṣó ti yé?
Bẹ́ẹ̀ni.
Nítorí kẹ́yìn náà má bàa ṣe kí ni kẹ́ má bàa so àpò ìyà kọ́. Mi ní fẹ́ kẹ́ sọ lẹ́nu o.
Ẹ̀yin òbí.
Ọlọ́run, ó ṣọ́ọ̀kì ẹ̀ àbí?
Ó jẹ́ kí kọrin kan fún ẹ.
Ó yà kọ́.
Renge.
Mi ò tẹ ọ bíbí.
Torí ọmọ olórí burúkú ni gbogbo àwọn èèyàn, wọn kàn kárí gbogbo rúmọ̀ tí káàkiri àdúgbò ni pé èmi o, èmi o, èmi fẹ́ kí ló ṣẹlẹ̀, ó ti bá yín lẹ̀.
Ẹ náà. Ẹ pé bó wà ní. Ẹ pé ní sùúrù, ó ti bà mí lẹ̀ wà kàn ọmọ tó máa ṣe kàn yọ sọ́wọ́ yẹn báyìí díẹ̀.
Irọ́ dọ́gì dọ́gì dọ́gì.
Ẹ dọ́gì náà ni kàn yọ yọ sọ.
Ẹ má bínú mà. Ẹ káàsán sà.
Ah, Sisi Tọ́pẹ́.
Ẹ sà.
Báwo ni?
Fine sà.
Pẹ̀lẹ́.
Kí ló lè kọ́ ẹ̀ kókó tó wọlé irú ẹ̀rọ ọmọ wo ni mo fẹ́ yá mi?
Ẹ má bínú, mi ò mọ̀ pé pálọ̀ lè máa wà.
Kó má tẹ̀lé kọ́ lẹ̀kùn rárá.
Má bínú, kò mọ̀. No, it's fine. Ṣé wọ́n put in the sisi sìn?
Ó ti bàjẹ́ jù.
I love the sisi you are becoming, as in the sisism. Pẹ̀lẹ́.
Kòkò ní tìjú rárá. Ó kọ́ gbọ́dọ̀ ní ìtìjú ló ń wò mí náà ni.
Pẹ̀lẹ́, sorry.
Ọ̀bọ.
Nǹkan actually kó sójú mọ́mí ẹ̀ ni mo wá wo bí mo ṣe lè bá wọn yọ.
Monkey.
Mo ní sọ fún pé nǹkan fẹ́ kó sí ojú ẹ̀, mo wá wo bí. Ẹ ti understand wọn pé tí n bá sọ bẹ́ẹ̀ náà, ẹgbẹ́ nǹkan fẹ́ kó sójú ẹ̀ ní position tó bá wà yẹn ò dáa.
Ẹ ẹ bàbá yẹn ní sùn ṣe ló yẹ ká wọlé lọ, kí ló bọ̀rọ̀, kí ló ń jó yín lára tẹ́ fi jólẹ̀?
Ẹ kò dáa. Kò sí. Mo rò pé dọ́ọ̀ṣì ọmọ ìgbó wa kàn di chair mu, ó easy.
Ẹ mistake, ẹ mọ mistake tẹ́ ṣe, ẹ kú jẹ́ kí n kó ká wọlé ṣíà.
Kí ni? Kàwọ́ lè ṣe à kọ́múlé láńtà kàwọ́ lè ṣe à.
Ṣé ẹ ti ṣe ẹ ti ṣe eléyìí rí?
Bóyá kó dẹ̀ wá èwo ni.
Civilization ni òun aṣọ káṣọ ẹ ò bá wí. Òun wà kíwà ẹ ò bá wí.
Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀, school bus dé mà.
Òun kẹgbẹ́.
Ẹ ǹlẹ́ o, nígbà tí school bus bá dé kọ́ ṣé ká mọ̀ sá lọ ni. Irọ́ dáadáa ò lè mọ̀ ń ṣe nílé ìwé yín ná. Irọ́ sí dáadáa ò lè mọ̀ ń ṣe nílé ìwé yín. Kí ẹ má bá mi sòsí o, ẹ má bá mi sòsí o. Nígbà wọn máa wá lé ìwé tí mo ní ẹ bá kọ́ ọmọ mi léèbó, ẹ wá gbé assignment, ẹ gbé ẹsẹ̀ àmúrelé, ẹ gbé Yorùbá fọ́mọ. Kí ẹ má gbé Yorùbá fọ́mọ mi o. Ọlọ́run ọba mo fi má gbé Yorùbá fọ́mọ mi. Mo mọ́ ọmọ wá sílé ìwé, ṣé wọ́n jẹ́ kí mo fẹ́ kọ́ ọmọ ọkọ ọmọ mi Yorùbá? Èmi ò lè kọ́. Ẹ gbàlejò léèwé yín o. Ẹ gbàlejò léèwé yín lónìí o. Ẹ máa múra mi lẹ́ o. Mo fẹ́ dá àwọn oníbàárà mi lóhùn ni. Bí n bá ti wá dá àwọn oníbàárà mi lóhùn tán, ìwà fàbọ̀ wá bá wọn nílé ìwé yín. Káàdì tí ò bá lè gbọ́rọ̀ làṣẹ sọ létí ọmọ rẹ o. Mò ń ké tó o. Ẹ má bá ń kọ́ ọmọ mi. Ẹ má kọ sí etí ẹ̀rí bí n ṣe wà yìí, n tí ẹ fẹ́ gbọ́ sétí rárá. Èdè Yorùbá mo kórìíra rẹ̀, ìfẹ́ máa gbọ́, ìfẹ́ gbọ́. Ẹ bá máa kọ́ léèbó lálá, kó máa ṣèbó, kó máa spark, kó máa spark, kó máa sọ àwọn èbó lálá táwọn èèyàn lálá tó máa ń sọ. Àbí ẹ gbà mí. Kẹ́ ẹ mọ́ lọ. Owó mi rà mí, bọ́ọ̀sì lálùbáríkà níyàyí yóò sojú èmi rẹ̀. Ọmọ sẹ́wọ́n bá máa lálùbáríkà kì í jẹ́ kọ̀ọ̀gá rẹ̀ mọ́ sí sọ́ọ̀bù fún. Ẹ ní gbálẹ̀, ẹ ní gbálẹ̀, ọ̀dà.
Èyí kan lè jẹ mí máyé. Ayé tèmi ni mo wá, mi ò wáyé aláyé. Ẹni inú ń bí kò lọ kú sígbó. Ẹni ẹ̀dọ̀ ń rìn kó lọ bí dànù. Ẹ jẹ́ kí n ráyè ṣe tèmi. Àlàbí dòrìṣà ńlá.
Olórí burúkú, ó máa kú sí gbogbo ẹ̀yìn náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún, ó máa kú sí gbogbo ẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni èmi ni máa rẹ́yìn ẹ̀. Èmi ni máa rẹ́yìn ẹ̀. Èmi ń lọ ibì kan tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mi lọ gbowó níbi tí mò ń lọ. Mo kàn fẹ́ kúrò lé báyìí pé kí fàájì kó kátẹ́gùn fẹ́ sínú ilé ni. Ṣùgbọ́n gbà tó ti bẹ̀rẹ̀ ìkájọ bẹ̀rẹ̀ náà ni. Lórí burúkú ọkùnrin òṣì.
Ohun tí bàbá sọ níjọ́ sí ìyàwó tó ló gbà òun lọ́kọ́ ṣe ń lù ẹ́ lójoojúmọ́. Mo ń wí tán o. Kí ẹ gbọ́rọ̀ sọ́kọ́ yìí lẹ́nu abẹnú ṣoṣo àwọn ìgbọ́n yìí mọ̀ ń pọ̀ jù báwọn ẹ̀gbọ́n yín làyà lé.
Èdè dọ́nà ṣé ìwọ jọkọ tèmi ni? Ó ń ṣọkọ tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mo mọ̀ọ́mọ̀ wá discipline ẹ ni. Mo dẹ̀ máa fi ìyá yẹn máa fi jẹ́ dáadáa dópin báyìí ni. Bẹ́ẹ̀ ni ìjọ tó ti rí mi tó lò nífẹ̀ẹ́ mi tí mo ti gbọ́ pé ẹ mo fẹ́ yàwó mi kan, ó yàn lè mi, mo tún fẹ́ mi, ìyẹn náà tún dọ́kọ ni, mo tún fẹ́ kan, ìyẹn náà mo ti ní wẹrẹ lélẹ́yìí àwọn tí wọ́n máa ń kọ́ lẹ́kọ̀ọ́ ni. Torí mo ṣe fọmọ kan jọ ẹ lórí, wàá rí pé mo mọ̀ mú ẹ lọ sí kóòtù. Kò sí aláya ńlá ẹni tó lè mú mi kúrò nínú ilé yìí, èmi ti máa jogún ilé yìí rè. Torí gbogbo àwọn pàtí ẹ̀wà tó o kójọ kò sí tó bẹ́ẹ̀ dé kóòtù, èmi alárédè ni mo jókòó yìí, ìwọ máa gbalẹ̀ bàbá ẹ lọ, èmi dẹ̀ máa jókòó sílé bàbá ọmọ tèmi. Bẹ́ẹ̀ ni.
Lórí burúkú ẹni ìyà, ọkọ wèrè, òfẹ́ yìí kò dáa, òfẹ́ tọ̀hún kò dáa, ṣé wọ́n ló wá dáa? Ó dáa bọ́bà rẹ ní bẹ́ẹ̀ sọ, èmi ti ṣe mú tẹ máa kú tí kò yànà máa wòran bọ̀.
Ìṣe wọn nìkan ìyàwó aláwọ̀ gbígbóná mi tún mi àfẹ́ràn mi o.
Ó tó bẹ́ẹ̀ ò lè fẹ́ lòmíì, wàá jáde ẹnu ilé ẹ̀kọ́ tó lọ fẹ́ lòmíì, kò ń ṣe lélẹ̀. Èmi máa jogún eléyìí ni, mi ò torí Ọlọ́run wọ inú ilé, mo torí pé mo á jogún ni mo ṣe wọ inú ilé yìí, bẹ́ẹ̀ ni mo fẹ́ fún ẹ.
Ẹlòmíì o sínú ilé mi.
A ti wà lẹ́nu.
Má fòṣì fún mi wá bí gbà ya olórí burúkú kì í gbẹ̀kọ́ lé rárá.
Òṣìṣkò òṣìṣkò èèyàn burúkú, ọkọ wèrè, ọkọ òṣì.
Olórí burúkú gbàtẹ́ yóò lọ. Olórí burúkú. Ẹgbẹ́ wà eégún màgàjí adigunlajẹ akílẹ̀ gbogbo ẹgbà náà ọ̀run yìí re ilẹ̀ gbéra ilẹ̀ gbéra fanigilájẹ kúrú bí mi ó ní kì í ṣe wọ́n nìkan ìyàwó alára gbé.
Ayé mi o, ayé mi o, Yínká Ayéfẹ́lẹ́ ó máa ṣe kà fún mi o, ó máa ṣe ìkà fún mi o, torí pé tó wá jẹ́ pé ó máa ń kọrin èbú oríṣiríṣiríṣiríṣi, ìwọ ni mo fẹ́ràn, ìwọ ni mo fẹ́ràn, kí n ti kọ́ gbogbo orí ẹ̀, kí n ti kọ́ kí n bẹ̀rẹ̀ sí ní fi bú eléyìí tẹ́pẹ́ àwọn tó ti kú ló ń kọrin ẹ̀, ẹni tó wà láyé lèmi ń kọrin ẹ̀, olóṣì.
Eré Yínká Ayéfẹ́lẹ́ ní dákọ̀ ọjà náà máa wá Yínká ayé nípa ayé ọmọ fẹ́lẹ́ ayé ta kókó.
Ọ̀nkú, ẹ káàsán. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ni mo wá rí.
Ṣé kò lè mà?
Torí case ọmọ wa yìí la ṣe wá.
Oh, how are you?
Ṣe rí àwọn tíṣà tó wà ní school yẹn, mi like wọn rárá, mi tẹ̀ mọ́ bọ́ ṣe ń ṣe. Ẹ̀mí ó ti tẹ́ méjì títọ́ ṣe sọ pé ọmọ mi fail, kó má repeat class. Wọ́n á sọ fún ọkọ ọmọ mi ò gbọ́dọ̀ repeat mọ́.
Oh, ẹ̀mí pé ọmọ yín repeat, ó repeat class.
Ẹ
Ọmọ yín ó fail. Ah.
ẹ wá mọ̀ nǹkan tó mi wá sọ. Nǹkan tó mi wá sọ ni wípé a ní akin nẹ́ni ní mọ́sàn ká mọ ètò ṣe kínní, ká mọ ètò kan. Mo wá fẹ́ jọ wọn lójú kan lè mọ̀ pé mo léèyàn. Mo lẹ́nu bíi pọ́npọ́npọ́n. Ṣó ti yẹ yín sìn? Wọ́n á wò pé mi ò ní jákọ́ mi lọ sí school yẹn mọ́, mo fẹ́ kó wá sọ́dọ̀ yín. Ṣó ti yẹ yín sí? Ọgbẹ́ tó bá mọ̀ kẹ́ lè bá mi dá sí i tó bá fi move forward.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi, bọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé àwọn kankan fún yín kí n yànnà náà ẹ̀. Ṣé rí ayé ìgbà kan ni pé àwọn teachers máa ń bá àwọn ọmọ dọ́gbọ́n, ṣùgbọ́n gbogbo nǹkan ti change nsìn, curriculum ti change, gbogbo everything. Ṣé rí láyè sìn, database ni wọ́n fi ń collate result àwọn ọmọ, so wọ́n máa fi Excel, máa fi yẹn process ẹ̀ jáde, so kò ní sí àyè fún mọ̀dàrú kankan. Ẹ ti understand nǹkan tí mò ń sọ, but àtúnṣe ṣì wà níwọ̀n bá gbàdá tẹ̀ ti dé ọ̀dọ̀ irú àwa yìí, àtúnṣe wà. Ṣé rí ìjẹ́ ti tán fáwọn kan bọ́rù àwa yìí, àwọn ọ̀nà kan ṣì wà tá a máa ń gbà. So, ó ní tó ń pè ní special center. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣé rí special center yẹn, òun la máa register ọmọ yín sí, àmọ́ bówó ti mọ lògùn mọ. Ṣọ́rọ̀ mi yé yín báyìí sí? Ní special center yẹn, a máa ẹ wo bóyá ó kàn máa jókòó sínú exam hall ni, gbogbo nǹkan tó máa kọ látòkè délẹ̀, a kàn máa gbé fún, a máa gbélé lọ́wọ́, kò ní ṣòro rárá. Tàbí kí ó má yọjú rárá, ìkan wà tá a máa pè ní non-appearance. Àwa la máa sort gbogbo yẹn out, kò nídìí kó wá káwó kó wá ṣe exam, ẹ̀yẹn kò sanwó fún wa, iṣẹ́ bá parí. Ṣe rí tí mi bá ní exaggerate, ní last session àwọn candidate tí mo ní wọ́n tó bí 100. Ṣe rí nínú gbogbo àwọn 100 yẹn, kò sí ẹyọ kan báyìí tó fail, gbogbo wọn ẹ parallel náà mú.
Ah, nǹkan burúkú mà nìyẹn.
Kí ló dé?
Ah, kí ló dé wà tán náà ọmọ school paralyze ń gbọ́?
Màmá, òbí ẹ mú wá láti lè paasi ìdánwò ni.
Ẹ Eléyìí mo fẹ́ kọ́, mi ò lè fẹ́ kẹ́ lè paralyze o.
No, kò ní paralyze. Ohun tí mo sọ ni pé
Mo fẹ́ kẹ́ bá mi fi síbi tó yẹ kó máa ti pass ni o.
màmá mi ní wọ́n paralyze, mo ní wọ́n pass, like wọ́n ṣe àṣeyege. Ẹ̀hẹ́n.
Ẹ̀yin náà là ẹ̀ tó sọ̀rọ̀ sókè, ẹ̀ là dáadáa ni. Kò sí wàhálà. Ẹ wàá mọ̀ ètò mi fẹ́. Mi fẹ́ kó yọjú sí class, mo lè fẹ́ kó pass.
Oh, non-appearance lẹ́dìbò fún.
Mo fẹ́ jọ́ àwọn tíṣà yẹn lójú. Mo fẹ́ kó mọ̀ pé mo léèyàn.
Kò sí wàhálà, bówó ṣe mọ lóògùn mọ ṣọ́rọ̀ mi.
Èlé ló máa ná mi?
Ah, ṣe rí ní ti towó yẹn, máa iye tó bá máa ná yín, èmi á sọ fún òun, because mo ní láti mọ, láti find out àwọn kankan. Ṣọ́rọ̀ mi yé?
Kò sí wàhálà, ẹ ṣé o.
Ó ti pass bó ṣe wà yìí, ó ti pass.
Ẹ ṣe tán tíṣà, ojú mi ojú yìí o.
Kò sí wàhálà, ẹ má worry.
Ojúkòrò kì í pọ̀ ojúkòrò jẹ́ o.
Kì í ṣe
Ọmọ ìwé náà pass yín o. Mo fẹ́ jọ́ àwọn tíṣà yẹn lójú.
Eléyìí ò ń ṣe àkọ́ṣe iṣẹ́ wa, ẹ fọkàn balẹ̀.
Ẹ má wọrí, màá ní kó fi nǹkan kó fi ránṣẹ́ sí yín, kó lè bá mi tọ́jú yín dáadáa. Ẹ ṣé jàre, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má wọrí, màá fi nǹkan ránṣẹ́ sí yín. Ẹ ṣé o, ẹ má bójú mi jẹ́ o.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o.
Onídùúró mi, ẹ má wọlé bọ̀.
Mo wà pẹ̀lú yín.
Má lọ mi kankan o, má lọ mi kankan o. Onídùúró mi.
Màmá, ṣé òun ni?
Ṣé bẹ́ẹ̀ ti rí? Ẹ̀yin lẹ gbé ọlọ́ mi, ẹ̀yin lẹ gbé ọlọ́ mi àbí?
Ẹ jọ̀ọ́, what's going on here?
Kí ló ṣe tó ṣe bẹ́ẹ̀ ni pé mọ̀ mi rí? Irú mo ẹbí brush alágo yẹn, ìwọ mẹ́mi rí níwọ̀n tó gbowó lọ́wọ́ mi tó ní ọmọ mi máa ṣe special center.
Oh.
Tó gbowó lọ́wọ́ mi.
Oh.
Tọmọ fásì, tọmọ fẹ́ẹ̀lì.
Mama, relax your mind. Ṣé rí, máa pretend o, máa tó bá ṣe yamayama máa ṣe wèrè fún ẹ. Ṣóyè owó tó gbà, just go inside there, bring the money now. Kókó owó yẹn wá, if not so, máa ti wèrè bó lè fún ẹ.
Ẹ calm down.
Ẹ mọ̀ kan tí mo fẹ́ kẹ́ ṣe. Ẹ bá mi ká gbogbo rúùfù wọn yìí. Ẹ fò sókè, kẹ́kẹ́ gbogbo pàdùn, gbogbo kiri, kẹ́kẹ́ dànù gbogbo gílọ́ọ̀bù yìí. Ẹ yọ gbé kẹ́kẹ́ sọ gbogbo irin yìí.
Mama, Relax your mind, fọkàn balẹ̀.
Ẹ yọ dànù. Sọ́gbọ́n mi ọmọ mi ò fásì.
Fọkàn balẹ̀, máa gbowó ẹ.
Ṣé mi ṣe nǹkan tó yẹ kí n ṣe ni?
Ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ.
Ẹ calm down, ẹ calm down. Bàbá ẹ nìyẹn o. Ó jẹ́ kí dáàdi wa ìta sójà ni bàbá wọn, wọ́n burú gan o. Ṣó ti yẹ yín nísìn ẹ bọ́tẹ̀ yẹn, ẹ má wò bẹ̀, ẹ má wò bẹ̀. Ṣó ti yẹ ẹ wọ́n bọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ìwọ máa mú wọn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ṣó ti yẹ nísìn, kọ́ lọ ṣáná wọlé níbẹ̀, kémi lọ fún bàbá yín ní oúnjẹ. Ṣó ti yẹ nísìn, ẹ má wọrí o, mo wà pẹ̀lú yín o, àjọ ń ṣe náà ni o. Ṣó ti yẹ yín nísìn, àjọ lẹ̀ pọ̀ náà ni o, kò sí wàhálà kankan, ẹ fọkàn rẹ balẹ̀. Ìwọ máa mú wọn lọ kọ́ lọ sí fàájì. Bàbá yìí ní ìgá, báyìí ní ìgá, mi tún díẹ̀ ní ìgá, báyìí báyìí ní ìgá, báyìí báyìí ní ìgá. See you later, see you later.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o.
Ah.
Ìṣe ọmọ, ọwọ́ yín.
Ẹ lọ sukùn tiẹ̀ ni.
Mo ń dúró de àǹtí Tọ́pẹ́ kájú máa lọ ni.
Àtọ́pẹ́ wo?
Àǹtí Tọ́pẹ́ ọmọ ìyá Ọpẹ́.
Bí wọ́n ṣe ń kọ́ lẹ́nu, ọ̀là kórìí ẹ̀ ti dàrú. Ṣé ẹ jẹ́ gbẹ́ ni? Àtọ́pẹ́ tánú ọ̀kà ló fẹ́ máa tẹ̀lé tí ń dẹ̀lbọ̀ sórí ọmọ títí ẹ ti bá lọ́n tẹ̀lé èyí ẹ̀ lọ́ fẹ́ jọ ọ̀rọ̀ ẹbí gòróró. Màá jẹ́ kó yẹ pé bó ṣe wà yìí kó tó má kú pé ọ̀fẹ́ gbọ́ọ̀sì lẹ́nu èmi gan fúnra mi gan mi nígbà ọ̀fẹ́ bojú mi lálùgbà bí ọ̀yá ọ̀nàdà iléèwé ọ̀rọ̀ ẹbí gòróró báàgì òsì tó pọ̀n káàkiri ọmọ atẹ́rẹ wà á tẹ́rẹ ọmọ àlè jákujáku ẹwà àgọ́tà wà. Ẹ pẹ̀lẹ́ o, mo lẹ tí mo yẹ lọ bí sẹ́ni.
Daddy, mo ò lọ bí iṣẹ́ yẹn mọ́. Ọ̀rọ̀ ọ̀gá mi ti sú mi. Èní òyìnbó, ọ̀la òyìnbó, ó ti sú mi. Ìgbà tó fẹ́ mú mi lọ síbẹ̀, ṣé òyìnbó lẹ bá lẹ́nu wọn ni? Ẹ wọ̀, ọ̀gá mi ti sú mi, mi lè parọ́ o. Ah, mi kọ́ṣẹ́ ń bẹ̀ mọ́ o.
Ọ̀rọ̀ gẹ́ẹ̀ ti sú ọ.
Bẹ́ẹ̀ni.
Àlọ́ ò ní kan ṣe dóná, ṣé ìwọ láyé ń ṣe ni àbí iye àbọ̀gá ẹ̀ gangan láyé ń ṣe?
Ah, daddy mi, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ọ̀gá mi gangan láyé ń ṣe. Ọlọ́run, tẹ́ ẹ bá mọ̀, school tẹ́ ẹ jẹ́ ṣíàmà lé lórí, ọ̀gá mi ti lọ dàbẹ̀.
Orí ẹ ò kí máa ń pè n bá ti bá ìsọ̀rọ̀ òní máa gbọ́ rubbish ló máa ṣe àwọn máa ṣe bẹ̀. Kí á kí ní sí ọ bàbá tí ń bọ́ sọ̀rọ̀ ní mo gbọ́ ọmọ sọ ṣeṣeṣe rubbish nìkan tí bá ti sọ pé kọ́ lọ́ọ́ rẹ fojú sí ni kọ́ lọ́ọ́ rẹ fojú sí. Ẹ má bà tèmi jẹ́ ṣe ni ẹ tún tèmi ṣe kan tí bá ti ní lọ́ọ́ rẹ fojú sí ni ọmọ fojú sí. Wọ́n bá ń kọ́ ilé nǹkan tí mi ò ní ọlọ́kọ́ sọ pé kí èsì nǹkan tí ìyá mi ní wá kọ́ nù nǹkan tí ọba ní kéèyàn kọ́ lọ mọ́ mọ́ ń kọ́. Ah, bóò ni àṣẹbí èmi àti alájọ sọ lánàá pé ń délé ìwé àwọn ọmọ yìí lánàá.
Kúnlẹ̀ torí iṣẹ́ torí òyìnbó náà.
Mo ní ọmọ bọ́ ọmọ mi sọ Yorùbá mọ́. A máa fọwọ́ ròyìn kó má lè kọ́ ni lójú ni.
Ọ̀gá, ẹ máa lọ nítorí òyìnbó. Ṣé òkè Yorùbá tá à ń sọ lẹ́nu, ṣé kò ń ṣe èdè abínibí ni? Èdè abínibí ni Yorùbá.
Èmi mo jẹ̀bi tí ń bọ̀ sọ̀rọ̀ torí ìgbà tó sọ̀rọ̀ sọ̀sọ̀ pọ̀ gà. Kó yẹ ẹ̀rẹ́ wọnú ilé fún mi jẹ̀bi bá dé àmọ́ ríra òyòyò kó wọ́n kókó ní sọ fún mi.
Irọ́ ni o.
Ẹ ti gbọ́.
Mi gbọ́ nǹkan.
Wọ́n ti dabẹ̀rù. Ibi tẹ́ jẹ́ ṣíàmà lórí ẹ̀, wọ́n ti lọ dabẹ̀rù.
Tí wọ́n ń control.
Mo kàn gbé yín débẹ̀ ni.
Ọ̀gẹ́dà lè wárú.
Àná ti dabẹ̀rù sẹ́.
Ayé ọ̀gẹ́ ti wá dàrú fún rẹ̀. Àmọ́ ṣé wọn ò tí máa wá mi sùkúl?
Daddy, ẹ yẹ kí n ṣe padà lọ kọ́ṣẹ́ ń bẹ̀.
Wọ́n bọ̀ náà.
Ẹ tọ́jú ọmọ yín torí ọ̀la ni o. Torí ọmọ òṣàgbàfọ̀ ó ń kaṣọ wálé. Ẹ̀yin òbí, ẹ ò bá wí. Ẹni pé civilization ó wá sọ káṣọ, ẹ ò bá wí. Ó wúwa kíwà, ẹ ò bá rí. Ó ń kẹ́gbẹ́.
Morning, ma.
How are you there?
Fine, ma.
How was your night?
Fine, ma. There was an issue I need to bring to your notice.
Issue?
Yeah, yes, there was a young boy on the assembly this morning.
Good day to you, everybody. Now, you know we are starting our exam on Monday. And if you are still owing, please and please tell your parents to come and pay. Is that clear? Yes. Your marching in song and go to your class.
What happened to you? Even in the class, you are not performing well. What is the problem? See me in my office.
Like, báwo ni ọmọ kékeré máa ti ọjọ́ orí ẹ̀yìn tó máa ti ní depression?
Ọ̀rọ̀ yẹn sú mi, I'm telling you. Ah, báwo làwọn òbí ṣe ń ṣe báyìí? Why are parents like this? These children did not ask to be born. Ẹ wá bímọ sínú domestic violence. At the end of the day, tó bá yá, tọmọ ẹ bá dàgbà, obviously máa tún di abuser ni.
Ẹni mà, nǹkan tó ń kó lórí àwọn ọmọ kékeré yẹn, like, ó ga ju ọjọ́ orí wọn lọ.
Of course, it's getting too much. And I always preach this to them every time. I always preach this to them every time. Guess what? The children spend more time at home than in school, and they expect the teachers to give them everything, to teach them everything. Ó dẹ̀ spend more time nílé ju school lọ. Ìwọ̀nba ni nǹkan táwa teacher lè ṣe, ìwọ̀nba làwa lè ṣe nínú school. Ah, it needs urgent attention. Ṣé counselor today?
Bẹ́ẹ̀ni, wọ́n ti dé.
Okay, please tell him I want to see him in my office.
All right, no problem, ma.
Ṣọmọ ẹ ṣọ́ ṣáà ọmọ ẹ dáhùn ṣá.
Bẹ́ẹ̀ni.
Thank you. Ó ṣe. Àbí kí ló dé báyìí? Why? Eh? Do these people even understand what they are doing? Eh? Àti kékeré ọmọ tí ń wọ depression, ó fa suicide, ó fa rape, ó fa oríṣiríṣi, anything can happen. Ó máa seek solace níta because ó máa believe pé bóyá àwọn tó wà nílé kò sífẹ̀ẹ́. Ha!
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o. Àní ìṣe ọmọ, ọwọ́.
Good day, sir.
Báwo ni?
Fine, sir. Ẹ kú àtàárọ̀.
Ó ṣe.
Ọ̀gá ní kẹ́ yọjú sáwọn ni.
Ẹ́ẹ̀, ṣé kò sí?
Nǹkan tí yàn bá fẹ́ lèèyàn fẹ́. Nǹkan tí yàn fẹ́ lèèyàn fẹ́ ni kọjá sí ìbàyí fún mi. Nǹkan tí mo bá fẹ́ ni mo fẹ́.
Ah, madam, madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ashabi, please go to your class.
Thank you, sir. Kánsẹ́lọ̀, ẹjọ́ àwọn olùkọ́ ni mo á fi sùn yín o. Kí ni dé sí ọmọ kéré ń di nǹkan rẹ̀ ni? Mo ní ó má bá mi kọ́ ọmọ mi ní Yorùbá, kọ́ máa bá mi máa ká ọmọ mi lóyìnbó, àbí kí a ní?
Ẹ wo, madam, ẹ ní sùúrù. Ṣé rí, Yorùbá wà lára àwọn curriculum wa ní school.
A ní èdè elédè yìí gangan mo fẹ́ kọ́ máa bá máa káwọn ọmọ mi. Ah ah, kọ́ máa bá máa káwọn ọmọ mi, káwọn ọmọ mi mọ̀ speak, kọ́ máa spark, kọ́ máa sparkle sí. Ah.
Madam, ṣé tí àwọn ọmọ yín bá wá ń sọ èdè Gẹ̀ẹ́sì, Tó kọ́ máa wà gbọ́ tiwantiwa, ìyẹn kù díẹ̀ káàtó. Ṣé rí méjèèjì ló ṣe pàtàkì, àmọ́ èdè Yorùbá ìyẹn náà ṣe kókó.
Ṣé ẹni gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ sí yún bí ti ń gbà bí wọlé bẹ́ẹ̀ ni ń fò jáde bí? Ẹ jẹ́ kí tèmi ó yé yín, ẹ jẹ́ kí tèmi ó yé yín. Ah ah, ṣé èmi káwọn ọmọ mi ó déyàn pàtàkì lórílẹ̀‐èdè ni? Ọmọ ẹni tí bá ti ń ṣèbó ni mò ń dènà pàtàkì láwùjọ. Ẹ jẹ́ káwọn ọmọ mi ó máa sí nǹkan máa.
Màdàmú.
Ṣé ẹni kan tí wọ́n ń pè ní Yorùbá? Ah, mo kórìíra rẹ̀, mo kórìíra ẹbí báyìí báyìí, ìmọ̀ rí mi lára ni. Ẹ bá pé Yorùbá ni, ṣé Yorùbá ní ilé káwọn ọmọ mi fún ara mi ni? Ṣé ilé kọ́ wọn ní abídí bọ́ bàtà sídògbé? Kò sí nǹkan tí ilé kọ́ wọn, ìmọ̀ yùn dáadáa. Àmọ́ ṣé rí, ẹ jẹ́ káwọn ọmọ mi ó mọ kéde Gẹ̀ẹ́sì, kọ́ máa kéde Gẹ̀ẹ́sì, èdè Gẹ̀ẹ́sì ò ní mo fẹ́ o. Ẹ bá máa kọ́ wọn bó ti máa sọ spirit spirit, ó dùn mí. Ẹ kọ́ máa sọ where you dey go, he dey come, he dey kọ́ fẹ́ gbá ẹ̀ mọ́ra báyìí, he dey kó wọn pọ̀ mọ́ra. Káwọn ọmọ mi ó mọ sọ̀rọ̀ àwọn èèbó bá òun kí ẹ bá wà nǹkan ṣe sí o.
Ó dáa, ó dáa, a máa ti gbọ́, a máa wá nǹkan ṣe sí i. Àmọ́ tẹ́ bá ní kó máa sọ èdè Gẹ̀ẹ́sì nìkan, báwo la ṣe fẹ́ gbé àṣà wa lárugẹ?
Ẹ lọ rèé, ṣé ọmọ mi nìkan níbẹ̀ nílé ìwé yìí ní? Ṣé báwọn ọmọ mi bẹ́ẹ̀ ń bẹ̀ táwọn ìyá wọn sì fara mọ́ Yorùbá? Ẹ lọ́mọ gbéga láti bẹ̀, ẹ wàá máa ká àwọn ọmọ tèmi ní aránmúpè, àfẹ̀dọ̀pè, àfà ìránmúpè. Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ yín sí ìfarasí, ìfarasí rárá.
Ẹ calm down, madam, ẹ calm down, Lady B. Ẹ ní sùúrù, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ká lọ sọ́fíìsì ọ̀gá, a máa sort ẹ̀.
Ibi tí ìfẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ náà, bá a bá yanjú rẹ̀ pẹ̀lú bá a bá sọ̀ọ̀sì rẹ̀ tán, á fi magi sí, á fi yọ̀ sí, á fi fùkù sí, á fi ṣàkì sí, gbogbo ẹ̀ ó lè dùn dáadáa. Ẹ já lọ rẹ sọ́ọ̀tì rẹ o, ẹ já lọ rẹ sọ́ọ̀tì rẹ.
Ó dáa, ẹ já lọ.
Èèyàn kéré ìdí nǹkan rẹ.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o.
Nǹkan tó ju wa ń rí nìyẹn o.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o.
Àbí kí la ti fẹ́ ṣe léyìí sí? Kọ́mọ má sọ Yorùbá. Ẹ jọ, ṣé àwa kan ló yẹ kó máa gbé èdè wa lárugẹ ni? Nǹkan tí ò dẹ̀ yé wọn ó pọ̀ ju ètò yé wọn lọ. Nítorí pé tí ọmọ bá wà rooted in your mother tongue, tó bá gbọ́ Yorùbá dáadáa, òun ló lè gbọ́ proper English. Over the years, a máa ń discover pé àwọn ọmọ tó máa ń jẹ́ the best ní Yorùbá, àwọn náà máa ń jẹ́ best ní English because they understood what we taught them. Nǹkan kan tí ẹ ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo lọ ṣe táyà lọ́dọ̀ vulcanizer ni, bó ṣe ń pọ̀ ọmọ ènìyàn. Mufu, came here, came here. Ẹjọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ìwọ tún ní kí came here. Ẹ lè kọ́ ọmọ ní proper English. Ó sú mi o, ó sú mi.
Ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́ ti parọ́. Wọ́n ní àìlákèsí gbogbo ayé ní òjò ká mọ̀ kó tá a fi ń repo ó ju owó ọkọ̀ lọ. Sẹ́yìn kó ọkọ̀ àkólẹ̀ lẹ́ẹ̀kan náà ni àmúwé epo à ń rà díẹ̀ díẹ̀ ni. Àìlákèsí ló ń dà láàmú. Àkíyèsí kọ́ mọ̀ sọ Yorùbá kọ́ mọ̀ Yorùbá sọ yìí ó ti wà tipẹ́. Àwọn gbàgbé ayé ọ̀làjú ni, àmọ́ ibi tó bá tún wá dé lòpin ìran ládùúgbò tàwọn táwọn ń rí lágbára.
General market. Last card. Check up.
Ìránṣẹ́, ẹ ti jẹ mí tán.
Ẹ
Àní ẹ ti jẹ mí tán.
ẹ
Owó tí bàbá mi fi rán mi ṣẹlẹ̀ jẹ.
Mo fẹ́ lọ jẹun.
Kọ́mi W àbí kí náà pè yín. Èmi ò máa sínú àwọn tẹ́ máa ń ránṣẹ́ tẹ́ ya wèrè ni. Ah, èwo ni wèrè gan tí fẹ́ ta ni. Ah, èmi lè kọ̀kọ̀ dé pé bẹ́ẹ̀ pé èsì wa jẹ́ ìránṣẹ́. Ó ní wèrè gan. Ah, ó dà pé orúkọ mi kò bá ilé rọ àbí. Ọ̀n sọ bí mi pọ̀ tó àbí. Èmi Olúwa bọ́nà lédèrè pé bẹ́ẹ̀ máa blow yín last. Ah, ṣé ń wá èmi ni?
Mo ti tọwọ́ bàjẹ́ mi bọ́lẹ̀ o.
Táyé lè.
Rando, kí ló ṣe ọ́? Kí ló gbé mi sóò fa bọ́bọ́ yé ní àbọ̀ gbé bankú ọmọ wájú ẹni tó wà níta lọ ń bẹ́ sí sọ fẹ́ jábọ́ bíi bọ̀bọ́ ni. Kí ni ṣe kí ni
Ẹ gbàgbé èmi sọ lórí gan ẹ̀rọ obìnrin lọ́wọ́ máa mi wó. Tí bá ti kí bá àwọn èèyàn mi máa ń sọ sára ni. Èwo ni wèrè gan. Tí bá mú yín sọ́wọ́ ẹ̀jẹ̀ yá gbẹ ajé.
Kí ni ṣe ọ́ tọ̀ ń bẹ́ sí kọ́mírèdì bọ́ bá kọjá ìrẹ́ bí ọ jábọ́ bíi bọ̀bọ́ o.
Olúwa bọ́nà kí èyí náà sọ̀rọ̀ ṣẹ́fẹ́ tí fẹ́ ta ni.
Ìwọ lolúwa bọ́nà.
Ọ̀gá ìgbàgbé yẹn jàre.
Ìwọ ló máa bọ́n mi.
Máa bọ́ ní gidi. Ṣé mú mi ṣeré ni?
Màmí náà ti sọ rí pé tí mi ò bá ṣọ́ra iná ló máa bọ́n mi.
Ẹ fọ èmi olúwa bọ́nà lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìwọ lolúwa bọ́nà tó fẹ́ bọ́n mi.
Èmi gan mo máa fa agbára sórí, ṣé mú mi ṣeré ni? I don smoke ni, ṣé mọ̀ ni?
I'm dying o. Iwájú kọ́wé blue.
Black ni.
Kí ló bèèrè lọ́wọ́ bọ́ọ̀bì ẹ?
Ẹ gbàgbé yẹn jàre. Èmi lè ń gbé ẹ ṣé ẹ ń wá èmi ni.
Mo ti gbọ́rọ̀ yẹn pé wọ́n ní mọ́mí ẹ̀ ló bá ẹ jẹ́. Àtún ẹ̀kọ́ ládùúgbò ìṣà. Wàá pé ikú ó.
Àkútúkù rẹ lọ́nà ọ̀run.
Sọ́ọ̀mọ̀ mi sọ́ọ̀mù
ẹ̀. Ní kéré pé.
Tẹ́rí bẹ́ẹ̀ ni táyé bàjẹ́ dé lọ́dọ̀ tiwa. Sẹ́mi rí ọmọ ti kun èlùbọ́ sórí báyìí. Á dé fìlà sí. Ọmọ mi àwọn ṣòkòtò láìlú bẹ́líìtì. Pátá ò ti dúdú, pátá tí ò funfun. Wọ́n là ń sáàkì. Omi ọmọ bójú sẹ́ni bójú kájẹ̀ fún àwọn wa fọ́ lójú àwọn òbí wọn kọ́.
Kò tí ẹ̀ wá sáàkì tá tiẹ̀ wá sọ yìí. Àwọn ẹlẹ́wọ̀n ni torí pé wọ́n fẹ́ kó fi belt ṣera wọn léṣe. Nǹkan tó ṣe máa níbi kan yọ belt nìyẹn kó fi lé àwọn tí wọ́n ti sọ di fashion.
Sẹ́ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn tó lọ ń fún ní ọpọlọ pé ká máa ríta díẹ̀ díẹ̀ bí ẹ̀yin tẹ́ ẹ tún jẹ́ bí pòfẹ́tọ̀ àbí nǹkan báyìí tẹ́ ẹ kàwé báyìí dáadáa báyìí ẹ ní wòran o. Sẹ́ni ká mọ́ kọ́ máa sọ Yorùbá èèbò tí ọkọ̀ rẹ̀ tì náà ní òkú sọ nígbà tí ọmọ tí ó sọ èmi wá fẹ́ sọ fún wa ọwọ́ yín ló wà àtẹ̀yìn náà kánsẹ́lọ̀ sọ̀rọ̀ mi yẹn sẹ́yìn pé ilẹ̀ Ọlọ́run gbé sókè ìwé gíga tẹ́ ẹ kàwé lọ́wọ́ àbáyé sì wọ́n tàwọn náà kà sẹ́yìn gbogbo nǹkan tá àti ẹ̀rí gan tá à mẹ́nubà pọ̀ sọ yẹ kí ìyá ọmọ máa rán ọmọdé sọ́dọ̀ àlè kó máa gbóúnjẹ fún ọmọ kó máa gbóúnjẹ fálè ẹ̀ kó tó ń kọ́ níṣẹ́ mi nù.
Bẹ́ẹ̀ni.
Tí èèwọ̀ ara pálá tó bá ka sáàmù tí ẹ̀kọ́ kàtọ́mọ́ lára ta ló lẹ̀bi ní tẹ́mi ń sọ nù ẹ má yìí ká wòran o.
There is need for urgent solutions to all this problem. Ká tètè nip in the bud because tá a bá ṣe bẹ́ẹ̀ ó máa snowball to a beast in the community ni. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọdé àwọn ní ọjọ́ ọ̀la gbogbo wa. At the end of the day, tá a lọ bá dàgbàdàgbà tá a bá rí bí àgbà rí àwọn ọmọ ìlú máa kú. So how would they be able to treat the community?
Yeah, we really need to do something about this. We really need to do something about this.
I feel that máa pé àwọn staff members mi àá dẹ̀ ṣe meeting bóyá ẹ̀yin náà ló lórí nínú àwọn parents association, so ẹ wá ẹ jẹ́ ká come to a resolution, ká wá solutions to all this problem. Àwọn òbí náà tó dẹ̀ ń ṣe gbogbo orú nǹkan báyìí, ká bá wọn sọ̀rọ̀ wípé nǹkan tó ń ṣe yìí ó máa lẹ́yìn ní ẹ̀yìn wá ọ̀la.
In fact, nǹkan tí àwọn ọmọ kéèké ń sìn tó ń kọ́ lára òbí, it's terrible. It's serious.
Ṣùgbọ́n táwọn sọ náà pọ̀ àti bí àti mo lè fẹ́ lòmí.
Ẹ ò bá rí òun kẹgbẹ́kẹgbẹ́ ẹni civilization ni ẹ̀yin gan ló máa dùn lọ́la.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ káàárọ̀ o, ẹ̀yin òbí. Ẹ dá mi lóhùn. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ jẹ́ wa o. Gbogbo wa pátápátá a máa jèrè àwọn ọmọ wa o. A ní ṣe lásán. Agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, a ní àwọn ọ̀rọ̀ pàtàkì tá a fẹ́ bá yín sọ ni nǹkan tá a ṣe képe yín nìyẹn. Inú mi dẹ̀ dùn pé ẹ wá. So mo máa fún councillor wa ní àyè láti pé kó ṣàlàyé ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́.
Thank you, ma. Mo kí ẹ̀yin òbí wa o. Mo lè kí àwa olùdarí iléèwé wa yìí náà. Kókó ìpàdé wa lénìí yìí ó dá lé lórí gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa. Etí wa ti kún níta. Nítorí ìdí yìí la ṣe decide pé ká ní meeting yìí ká lè sọ̀rọ̀ lórí ẹ̀. So tá a bá ní èèyàn kan àbí èèyàn méjì tó ní ọ̀rọ̀ kan láti sọ àbí ẹ̀dùn ọkàn láti sọ, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọ.
Ẹ wọ́n sì máa sọ̀rọ̀. Ẹ kú jókòó. Ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé mi ní alága aládùúgbò yìí. Mi ì sábòsí o. Mi sì fẹ́ ọ̀tẹ̀. Tẹ́ bá ń gbórúkú gbọmọ ráyè ọ̀tẹ̀ bá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. A ní sórí ibú o.
Àmín o.
A jìnrìn àmọ́ wa. Ní ta bá tọ́jú wọn. Ọlọ́wọ́ tèmi ní mo ṣàlàyé ọ̀rọ̀ ni. Tó tábà tọ́jú ọmọ ẹni tí ò tọ́jú mo lè mọ retí èrè lórí ọmọ.
Sọ̀rọ̀ mi yé yín. Wọ́n ní mo bá ń gbé lọ́dún 3, mo bá ń rìn oṣù 6, mo lọ́sẹ̀ yín tí ń rí ẹ̀ tó ń yẹra yín wò sí mi ò rí tó ni. Àkọ́kọ́ tó ń bá pé 10 years, ọkọ̀ tàn kan mọ́lẹ̀ ni. Bá pé 20 years, ó yẹ kó lè tó nǹkan rí jọ. Báwo 30 years, ó yẹ kó tàn nǹkan rí kán. Tó bá pé 40 years, ó yẹ kó fọ́ ilé aláàbàrà mọ́lẹ̀ ni. Tó bá wá pé 50 tí ó fi nǹkan rí, ẹ̀jẹ̀ àfọ̀rọ̀ ẹ̀ tì. Ọlọ́mọ fọ̀rọ̀ wa tì o. Àájìrì àwọn wa. Ní tí wọ́n bá a sọ yìí, ìtì wa kú lóòótọ́, èmi sì ń lẹ̀kùn. Mo rí bí, mo rí bí. Ṣùgbọ́n mi ò ní gbẹnu sọ̀rọ̀. Tá a bá rí ẹnìkan àbí ẹ̀mejì nínú yín tó bá fẹ́ sọ sọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn, ẹ jẹ́ á sọ.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin olùkọ́ wa, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí àwọn ọmọ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní ká sọ nǹkan tó ń dùn wá lọ́kàn. Ṣé ẹ rí mi ní tèmi ò ní tèmi, Ọlọ́run jogún ọkọ̀ ẹyọ kan ṣoṣo fún mi. Ọkọ̀ sì ní tí n bá gbé ọkọ̀ fún àwọn tó ń kówèrè kówèrè láàárọ̀, tó bá ti fi ṣiṣẹ́ lọ, owó pín ní sí báyìí náà kó wá fún mi. Mo wá rò pé kí ni mo lè ṣe. Ṣé wá rí àwọn Yorùbá pòwe kan, wọ́n ní ọkọ́ téèyàn bá ní lèèyàn fi ń kó ibi. Ọmọ mi Akíìmù tó ń bẹ nínú skul yín, tó ń bẹ nílé ìwé yín, ó ní kọ̀ǹdọ́tọ̀ mi.
Really?
Ẹ wá dá ọmọ mi dúró látàárọ̀ ṣúlẹ̀. Ta lẹ fẹ́ kó máa bá mi ṣe kọ̀ǹdọ́tọ̀? Pẹlẹsẹ o. Látàárọ̀ títí dìrọ̀lẹ́, ẹ wá dọ́mọ mi dúró sí sùkúù, ẹ ló ń ṣe society. Tèmi nìkan bá dá ṣiṣẹ́ lọ, màá máa ṣe Bàrígà o, Òṣòdì o, Múṣí o, Olóṣà o, ọrùn ń dùn mí. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, inú mi ò lè dùn sí yín, ẹ̀yin olùkọ́ wa. Ẹ wá nǹkan ṣe sí. Ṣé gbọ́? Nǹkan tí mo ní lọ́kàn láti sọ nìyẹn.
Ẹ jókòó. Ẹ ṣé gan ni. Bàbá Akeem, àkọ́kọ́ náà, ẹ̀yin náà sọ́nsìn, ẹni iṣẹ́ driver lẹ́ ń ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ kí ọmọ yín yẹn náà kó jẹ́ pé iṣẹ́ driver yẹn ló máa continue? Ṣé inú yín á dùn? Yorùbá bọ̀, wọ́n ní ìran mẹ́ta ò gbọ́dọ̀ tòṣì. Òun láti plan kí ìran mẹ́ta ẹ má tòṣì ni, ẹ máa plan fún ni. Ẹ wò ó, kò kí ń ṣe ìwé kíkọ́ nìkan òun ni kọ́ mọ́ wá sí school o. Gbogbo ẹ̀ pátápátá ni, it's a total package. Society tó ń ṣe yẹn, ó ní àǹfààní tó ń ṣe fún brain yẹn. Lesson tó ń lọ yẹn, ó ní àǹfààní fún brain yẹn. Àkọ́kọ́ náà, mi ò gbàdúrà kí ọmọ yín kó máa ṣiṣẹ́ tẹ̀ ń ṣe. Mo gbàdúrà kí ọmọ yín kó di alálùbáríkà, kó di big man lọ́la, kó ṣiṣẹ́ lọ́ọ̀yà, kó di senator, kó di banker, kó di alálùbáríkà tó máa máa múnú yín dùn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin náà lẹ́sọ̀ọ́sì, ẹ ní àwọn olórí burúkú kan wà láàrin yín bẹ̀ yẹn. Ṣé wọ́n fẹ́ kọ́ ọ̀tá ọmọ yín náà ya olórí burúkú ni? Àbẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀. Ẹ wá o, ẹ jẹ́ má purọ́ tàn yín. Ṣe rí ọ̀rọ̀ àbátẹ̀dá yẹn kó lè work pẹ̀lú wa bí o, because 4:35 ni after lesson lọmọ yín máa wálé, because tí ò bá kàwé, báwo ló ṣe fẹ́ pass exams ẹ̀? Ẹ mọ̀ pé brain ọmọ wà tender, ẹ láti máa imbibe the right thing into the child's brain kó lè mọ̀ wípé nǹkan báyìí lòun máa dì lọ́jọ́ ọ̀la. Gbogbo ìyà tẹ́yìn ti jẹ yẹn, kẹ́lẹ̀ bá yín, kẹ́lẹ̀ kẹ́lẹ̀ tó bá bá yín nu omijé yín nù, gbogbo wàhálà yín nù. Ẹ̀ tún wá fẹ́ sọ wípé kọ́mọ yín náà tún wá máa ṣe conductor. Kò sáàyè ẹ o, kò sáàyè ẹ rárá rárá rárá. Ṣe gbọ́? Ẹ ṣe. Next, you can continue.
Yeah, thank you, ma. Ta ló tún fẹ́ sọ nǹkan kan àbí ẹyọ kan àbí méjì?
Mo kí gbogbo ẹ̀yin olùkọ́ àti ẹbí o. Wọ́n ní àwọn kan wá ń complain ní school nípa pé àwọn ọmọ ẹ̀yẹ kan ka òyìnbó àti Yorùbá. Ohun tí ò dẹ̀ da ni. Ẹ bá rọ̀ àwọn Ìgbò, wọ́n ń kọ́ wọn lédè ìlú wọn. Kí ló wá ṣàwa Yorùbá tá à ń jẹ́ kọ́ ọmọ wa náà sọ Yorùbá? Ní tí mo ní ẹ ṣeun o.
Ẹ ṣé gan ni, thank you.
Thank you so much.
Ẹ jẹ́ á máa appreciate ara wa. Tá bá ti sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ á máa pàtẹ́wọ́ fúnra wa. Ẹ ṣeun.
Thank you so much. So ta ló tún ní nǹkan tó fẹ́ sọ?
Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ dìde ọ̀rọ̀ ẹbí lọ́mọ ń bí.
Ẹ ṣé o, ẹ̀yin olùkọ́. Àwa òbí náà a kò tọ́jú àwọn ọmọ wa o. Á jèrè wọn, àní ṣe lásán o. Tẹ̀rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Àmàlà ni mò ń kiri. Èmi ò sì fara mọ́ kí n máa kiri àmàlà, kọ́mọ mi náà mọ̀ kiri àmàlà o. Nǹkan tẹ́mi ní tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, ẹ bá mi fún ọ látẹ̀wọ́.
Ẹ ṣé gan.
Ẹsẹ̀ kó o ẹ̀ ń tẹ́ sọ̀rọ̀ náà kiri pẹ́ lọ́rọ̀ ní, ṣùgbọ́n ẹ ti tó gbogbo tẹ́ fẹ́ sọ̀rọ̀ ti máa ń sọ. Àmọ́ kí ni kan ti fáìsì ẹ̀ dà sọ̀rọ̀ látàárọ̀, kí ló dé tà ẹ̀ dà sọ̀rọ̀ yìí?
Ẹ gbọ́, ṣé kí mi dá sí? Ẹ dá sí i. Torí èmi ìmọ̀ bí wọ́n ṣe é fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n. Kí àmì bá ṣe ń dá màá wí sí i. Àwí koko lójú ọlọ́rọ̀ ni mí. Ojú mi tì mí, ẹ̀yin òbí. Ojú mi tì mí. Nígbìmọ̀ tán àwọn ọmọ tèmi. Gbogbo ara ni mo fi tán. Mo tún mú ọmọ ọmọ mi yá síbẹ̀. Mo yá ní rí pálapàla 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 kéèsì nígbà ayé ìgbà mi tọ́ mọ. Kí ìyá ṣe arán ọmọ. Ká ike lọ súlé àlè, ká ike la gbóúnjẹ kalẹ̀ o. Àlè.
Tọ́pẹ́, gbà kó gbé lọ fún dádì ẹ̀.
Dádì mi èwo?
Ẹ́?
Dádì mi èwo?
A ní kó gbé lọ fún dádì ẹ̀ Sàbúrì.
Ok, àwọn lè wọ́n sọ pé dádì mi ẹ̀ dẹ̀ máa là.
Ẹ sórí tó bá ti wá débẹ̀ tó ti gbé fún tán pé mo ní kó gbowó wa, kó lè sọ pé kó má gbàgbé alẹ́ o. Ṣó gbọ́? Má pẹ́, tètè lọ. Ẹ tẹ̀lé lọ, wà lọ mú fóònù mi, bó ni fóònù mi wà.
Kúnlé mi ló kàn tèmi á dára. Ọmọdé kúnlé mú lé mi ló kàn tèmi á dára. Ó yá, lọ go and pump it. Lọ pump ẹ lọ sí. Gbogbo ẹ̀ náà lọ́mọ jẹ́ kó lúwa máa ṣe èbó. Go and pump it, go and pump it. Yóò lásọ gbogbo òsì dà.
Ẹ káàsán.
Ah ah, bóyá ni?
Fine sir.
Yẹlẹ.
Ẹ sir.
Náà rẹ ń kọ́.
Ọ wà sir.
Ọmọ dáadáa.
Yes sir.
Ìwọ náà ti máa wọ àwọn tiẹ̀ náà lójú o. Èkó máa ń ké bí eku gbogbo ara rẹ. Ẹ̀mú sọ́nà ní rídìí gbogbo ara rẹ. Èyí bọ̀ jẹ́ fún ọ.
Yes sir.
Soft soft. Bó wà ní sẹ́wọ̀n.
Yes sir. Wọ́n ní pé kí n gbé kí n yà.
Àní dààmú.
Yes sir.
Ọ̀wá mọ̀ ń tọ́sí. Èmi náà ń fi kóòkì ń fi jù ọ lójú. Àwọn lọ lè jókòó síbi bá ń gbé dání. Nínú kan wá bọ̀, kán wá tẹ kóòkì sójú ẹ̀ fún ọ. Tọ́gọ́. Kò ní bọ́ọ̀jì. Ah, soft body. Soft body. Ó ti ẹ̀ jọ ọmọ kan báyìí tí wọ́n pè pé ọmọ rẹ̀ sọnù tó bẹ̀rẹ̀ sí ní sunkún. Wọ́n wà fọ́n kóòkì. Ọ̀yá bá ń pọ́ǹpù oje.
Mo ti ń pọ̀npẹ̀ sà.
Wọ́n sì á máa fún yàn ń sùn báyìí nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ díẹ̀ àfẹ́ bọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bó láwọn sọ worst pumping tó bá wà lórí fóònù, worst pumping, worst pumping. Ṣé worst pumping mo ní kó ṣe ní àbí pọ́ǹpù bírèkì fún mi mẹ́ọ̀?
Mo ti ń pọ̀npẹ̀ sà.
Gbogbo ẹnájì rẹ pàtó mọ́nú kó pọ́ǹpù oje. Ó yá sí pọ́ǹpù ẹ̀ sí. Ó tó, ó tó, ó tó, mo ti mọ tí ń ṣẹlẹ̀.
Ok sà.
Ọmọ tó ṣe ní ìsìn. Ṣebí 1,000 mi kan bẹ lọ́rẹ̀.
Ó wà lọ́wọ́ mi sà.
Ẹ lọ sọ́dọ̀ yàrá sí òun náà jẹ́ ló.
Ok sà.
Tó ti yọ.
Yes sir.
Lọ gba kóòkù kó fi ju ọmọ lójú.
Ok sà.
Lójú. Tútù ni o. Tútù ni o. Àní dààmú. Ẹ wo bí kò tó lọ bá mi lọ́wọ́ 12. Òbébé òbébé tèrèrè sí fẹ́gẹ́ tèrèrè. Ọmọ gbogbo nǹkan tá à ń ṣe kò síbi tá à ti gbogbo áńgùlù ẹ̀ka tí wọ́n ṣe gbàsgbòs gbàsgbòs, tá bá ṣe gbàsgbòs nínú ilé tán, ká tún ṣe gbàsgbòs tílẹ̀ bá ti sú lẹ́nu ọ̀rọ̀ ń ta kí n tún fọ́ ọmọ bí ọmọ kí mo fọ́ fún ọ. Èmi fẹ́ràn ọmọ pupa gan lọ béèrè mi dáadáa. Àwọn tó bá mọ biography mi, èmi fẹ́ràn ọmọ pupa. Láàrin mi àti ẹ sọ pọ́ bẹ́ẹ̀ mo fẹ́ kú sí. Ìyá ẹ̀ kan bó ń ṣèṣì sẹ́ni eyín kẹ̀ èmi ọ̀fọ́ fún un. Ẹ̀yin ìyá ẹ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ ti gbóná, ìwọ máa kékeré ẹlẹ́jẹ̀ tútù ìwà ríru rẹ̀ báyìí wọ́n máa lé ìyá rẹ̀ káàkiri.
Mo máa wí kí lè máa rí àwọn ènìyàn.
Mọ ẹ màá tó wo màá transform life ẹ o ní mọ̀ pé ìyá rẹ̀ mọ́ èmi mọ́ mọ́mì nígbà tó wà fọ́ mi lẹ́nu pátápátá ìwọ mi ké o tí wàá tí wòye ti léwu lórí o wá owó orí orí ìgbà tá lè rúfu design pé stack kọ́ ọ̀rọ̀ ah sábì jìbọn jòjò kọ́kọ́ jìbọn mi náà kọ́kọ́ yẹ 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 ó yà sábì jẹ left and right kọ́ wá sí center of gravity kò fi end yẹ ẹ ti yọ sábì jẹ mi sábì jẹ yẹ yẹ sábì jẹ sábì jẹ yẹ wá sá ah what ah kìtù ni.
101.
Ege.
101.
Ege.
Wọ́n náà wọ́n.
Ó wọ́ ló lọ fún mi ní lẹ́gọ̀fà tó lọ ṣèkà báyìí.
Ìgbọ́n ọmọkùnrin yìí.
Kí ló tún ṣẹlẹ̀?
Ìgbọ́n ọmọkùnrin.
Kí ló tó rí?
Tọ́pẹ́ bí wọ́n wà.
Mo wá kí wọn ni.
Àdúgbò.
Mo wá kí wọn ni.
Nǹkan tí ìyá ń jẹ ìwọ náà fẹ́ máa jẹ.
Kí ni jẹ lọ́mọ tó ní ọ̀sà atalẹ̀ mi, ẹni tó ní ọ̀sà gbọ́dọ̀ mọ jata ajá.
Mo rò pé kò fẹ́ dáa fún ẹ.
Kájú.
O fẹ́ máa gboríyà fún àtàkà sọmọ.
Láìláì, what are you saying?
Lọ́mọ tó mi wá kákàkiri pé kó agbójẹ́ pé tí wọ́n pariwo tó pé kí ládùúgbò tí mi ò rí. Tẹ́mi dẹ̀ fúnra mi gbà pé kí n gbójẹ́ mi wá, kí n gbójẹ́ wá fún sẹ́fọ̀dà ẹ̀.
Ọmọ tó rescue rẹ̀ kó nu àdúgbò yín. Ẹ ó kọ́ sórí WhatsApp ni pé, "But who is him?" Mo kàn wọnú DM ẹ ni pé, "I'm available, I'm available, I'm available" bá débi.
Ẹ ó tẹ̀ ti dà. Ó ṣó rí bó ṣe wà yìí. Ẹgbẹ́ kì í ṣe mi ni mo bí ẹ nínú mi tí mo gbé ẹ fóṣù mẹ́sàn-án. Màdé tiẹ̀ sí kọ̀ọ̀gà.
Ah, kí ló dé yìí? Kí ló dé ilé ayé ó ṣe wá múlẹ̀ ayé kòkòkò báyìí? Ọmọ yóò ṣe ó kàn wá kí mi lásán ni o. Ọmọ yìí wá kí mi lásán ni o.
Nínú tẹ́mi mánéjì tí mo torí ẹ̀ ń sọ jẹ́ àárọ̀ àtọ̀sán tí mo ń gbé gúngún fún bàbá tiẹ̀ jẹ, màá dẹ̀ tiẹ̀ sí kọ̀ọ̀gà.
Tó má ti ọmọ ìsìn kànga. Ọ̀rọ̀ ta lè sẹ́tù àmì kébù ni kí ló rí nìsín?
Nǹkan tẹ́mi jẹ́ ìwọ náà wà ń tọ́wọ́.
Kí ló ń jẹ́? Kí ni gbogbo ń tọ́ ìpọ́n lé yóò ń gbóná náà competition? Kí ló dé tó ń ṣe báyìí náà? Ìwọ ọ̀tọ́ mi wájọ́ ń drag ẹ̀ láàrin ara yín.
Ìwọ mọ̀ pé kò dáa, tẹ́mi gbójẹ́ wa fún ẹ pé kí lè gbójẹ́ òun ló jẹ́ káàkiri ẹ̀ túbá.
Ọmọ irọ́ mi àtọmọ yóò ṣe nǹkan kan. Ọmọ tó ń wo bọ́sibí bọ́sibí bọ́sibí. Ọmọ tó ń wo tó kó kàn parọ́ mọ́ yìí. Fẹ́jì lọmọ yìí. Fájì lọmọ yìí. Fájì ni. Èmi ò kí ni èmi wà máa sì yá sọmọ ọlọmọ mọ̀dé ara burúkẹ.
Kí ó fẹ́ kí ọmọ nìdá, kí ọmọ ṣe akun orí ní èlùbọ́ bí àǹtí mi ṣe kú tiẹ̀. Ẹ jẹ́ asọ́ o, ẹ jẹ́ asọ́ o. Oríṣiríṣi ìwà lè bẹ̀. Ọ̀ní yìí ń mi kiri fùfú, kó gbé fùfú, kó mi gbé fọmọ rẹ̀, kó ike kiri lọ. Ọmọ yá délé tó kí bó ti kiri lọ, ìyẹn ọmọ ta ọkìmọ́lẹ̀ àbá gàrà búrẹ̀ síbẹ̀. Ṣé ọmọ ta ni débi? Ìyá alágbọ́mọrí asóde àìkọ́mọrí akiri ìyẹn ọmọ kéékèèké ẹ̀rí yẹn lórí títì pẹ̀lú a máa kiri ẹkún àgbọ̀n mi máa ń rú sòsáyẹ́tì wò la ní. Mo lọ sí sùkúrù, ìgbìmọ̀ èjì sùkúrù tèmi èrí bẹ́ẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀mí mójú tì mí torí gbogbo ìwà kí ẹ̀ wù ó ti fẹ́ bà wù jẹ́. Mo fẹ́ kẹ́ yá mọ nǹkan o. Wákàtí kí ọmọ lò ní ọ̀dọ̀ tíṣà èètò tí ń o nínú wákàtí 24, 24 hours, gbogbo wákàtí hàn lò fún tíṣà lọ́dọ̀ tíṣà èjì mẹ́jọ, 16, wákàtí 16 ni ọmọ ń lò pẹ̀lú òbí rẹ̀ nílé. Yèsò yẹ kẹ́ tọ́jú ọmọ, yèsò yẹ kẹ́ fojú sọ́mọ jù. Ẹ yá máa ti gbogbo ẹ̀ sí tíṣà, ẹ máa ti gbogbo ẹ̀ sí tíṣà. Pàtó rẹ̀ ẹ ṣe gbogbo rẹ̀ ọ̀gá rẹ̀ àìmọ́ bínú o. Ẹ ṣe gbogbo rẹ̀ ní àwọn tíṣà náà fi kí wọ́n fi yí yánkànrìn kan o. Kádé àwọn tíṣà àti òbí mi kórìíran ti kó ti pọ̀dà nǹkan bẹ́ẹ̀.
Mr. Thompson, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ bá sọ pé kí ní calm down, kí ni? Calm down, kí ni? Ah ah, ṣé fẹ́ kọ́ ọmọ tèmi kó fail nínú school yìí? Èdè mo bí bá mi ṣe lálákọ̀ọ́kọ́, ọmọ mi ò gbọdọ̀ fail láìláì. Fún kí nìyẹn? Ọmọ mi sọ pé ó kù 5 mark tóun máa fi pass. Ẹ máa la ojú yín lẹ̀, ọmọ tèmi máa fi nínú school yìí.
Madam, ẹ calm down.
Mi calm down. Ṣé mo bí bá mi ṣe lálákọ̀ọ́kọ́ ni? Ah ah, kí ló ṣẹlẹ̀?
Ṣe mo pé ẹ máa ń wọ̀ fún mi, but ẹ mọ̀ pé everything ti change nísìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè lọ síbẹ̀ directly. Nísìnyí a gbọ́dọ̀ gba kọ́nà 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 báyìí. Ká ní mọ̀ pé àwọn alágbára ló wà ń bẹ̀. And economy yìí báyìí, a lè ṣe mistake báyìí.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mọ mọ́bi tẹ́ ń lọ, ẹ má wulẹ̀ lágùn jìnnà. Ṣé owó ni? Ṣé rí owó tó bá níyì àbùkù ó yá, name the money. Kí ni mo ti ń sọ? Ẹni sọ̀rọ̀ ẹni ẹ hold on. Ẹ ọmọ mi ò gbọdọ̀ fail tó máa fi kúrò ní school, kò gbọdọ̀ fail ń bo ta ló ní failure? Ẹ Ọlọ́run ò ní jẹ́. Ẹ wò, ẹgbẹ́lẹ̀, ẹ gba gbogbo ẹ, ẹ gba gbogbo ẹ, ẹ gbà.
Ẹ mọ̀ pé èmi ṣàdẹ pẹ̀lú.
Ẹ lẹ́ o, Mr. Thompson.
Ẹ ra mà. Ṣé ẹ lérò pé màmá mi wọlé wá ṣe?
Ẹ má worry, ẹ má worry.
Ẹ tọ́jú owó yẹn dáadáa.
Àwọn bẹ níbẹ̀ àmì fi owó bẹ tíṣà. Ọ̀rọ̀ àwọn tíṣà kí máa sọ, ó ti mo ti bá dé síbẹ̀ ní owó bá yín dé àti tíṣà àti olùkọ́ èsì ọ̀ni èsì ọ̀ni mọ́ àti tíṣà àti ẹ̀yin òbí, ẹ̀jẹ̀ àdìbàdì, ẹ̀jẹ̀ àdìbàdì kakóra rẹ̀ apọ̀ Ká tọ́jú ọmọ kí wọ́n bá dé bí dé sùkúrù, kí wọ́n jẹun sinmi lọ́hùn, kí wọ́n mi kọ́ lẹ́kọ̀ọ́, kí wọ́n tún délé kẹ́yìn òbí náà kí ẹ̀mí kọ́ lẹ́kọ̀ọ́. Àárín ọmọ rírè ẹ̀wọ̀n ńlá kan náà kí wọ́n kọ́mọ ni ọmọ sọ Yorùbá, kọ́mọ rẹ bá sọ Yorùbá kó ṣe agbédè rẹ. Kí wọ́n Ìgbò bá mi lọ, èdè erin ni a máa sọ, káwùsá bá lọ, èdè rẹ̀ láà sọ, ìyá òyìnbó àwọn nílẹ̀ ìyá gbọ́ òyìnbó ní kí wọ́n mi kọ́mọ ní ọlí kẹ́yìn dandan òyìnbó ní kẹ́kọ̀ọ́ hàn gbọ́ òyìnbó o. Wàá máa gbọ́ "Clap yourself, have you do your assignment?" Ṣé bó ṣe yẹ kan sí èrè? I clap yourself. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́ ọmọ, ẹ̀yin òbí, ẹ̀yin olùkọ́, ẹ jẹ́ àdìbàdì kakọ́ ọmọ. Orin ó yẹ kí máa sí ẹnu rí a ní gbogbo ìgbà. Màá kọ́ yín lónìí o, kí a ní gbogbo orin kí a kọ́ká o. Kẹ́yìn olùkọ́ wa, ẹ kú iṣẹ́ o, òbí wa, ẹ kú iṣẹ́ o lórí ọmọ wa. Òbí wa, ẹ kú iṣẹ́ o lórí òbí wa, ẹ kú iṣẹ́ o lórí ọmọ wa. Òbí wa, olùkọ́ wa, ẹ kú iṣẹ́ o lórí ọmọ wa. Ó yá, òbí wa, olùkọ́ wa, ẹ kú iṣẹ́ o lórí.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ ọwọ́ yín ló wà.